Hello everyone, welcome to Toyeen Talks. DKY, Mr. Kolawole Adenuga náà ti jáde láti wá response nǹkan tí màmá sọ nípa pulling his page down nípa monetization wọn. So ẹ jẹ́ ká, it's a very short one. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí DKY sọ. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni tí ebi ń pa, ẹni tó níṣẹ́ lọ́wọ́ ló máa ní òun dúró de owó social media, owó monetization kó tó survive. Now you can do your fuck yourself in your anus. Now dòrèmí, ṣé dòrèmí fásọlátì ni mo lè sọ, but mi ò ní kọ́ fún ẹ. So you can keep that monetization and see what that will make in your own income next week. Apparently, I don't even think, I thought Facebook kò ní sanwó fún mi ni. So I was expecting them to sanwó yẹn fún mi láti over the weekend or this morning. Mo ní pé wọ́n ti sanwó wọlé, mo ní pé wọ́n ti sanwó yẹn wọlé, but kò matter, wọ́n sanwó, wọn sanwó, I don't really care, honestly. Wọ́n sanwó, wọn sanwó, I don't really care, I don't really care. But kò dín anything kò ní ọlá tọ́lọ́run ṣe fún mi. Ìwọ ni kò jẹ́ sí parí. I will never bow down for you. In as much I'm supposed to respect you as an elderly person, which is the only thing you can deserve or you can get from you deserve and you can get from me. But if you do right, I will give you respect that you deserve as an elderly person. Out of that, but for me, Orí Adé, Ọmọba, can bow down for you. Plus, being an American, America will never bow down for terrorism. We here, we don't negotiate with the terrorism. You are a terrorism, you are a bully. And we, the American, we do not negotiate with terrorism. So, pé kémi bọ́ síta kí wá kọrin fún ẹ, kémi wá kọ do re mi fa sọ láti ó, kí wá kọ́ fún ẹ, kémi onípé kí ṣe kí ni, take a deep breath, kí wá máa kọ do re mi fa sọ láti fún ẹ. Are you trying to negotiate with me? We don't do that in American. An American don't negotiate with a terrorism. Did you get it? Either you like it or not, I will not bow down for you. Mi ò sínú àwọn ẹran ẹ. Sórí àwọn tó wá pàdé ní Houston, sórí bó ṣe fún wọn pa. Sórí bó ṣe fún wọn pa bẹ́ẹ̀ ni pé wọ́n jẹ́ èèyàn. Ẹ ohun tójú wọn rí, attention tọ̀wọ́n yẹn ń wá, recognition tí wọ́n ń wá, òun ló ti fún wọn jẹ lálẹ́ yìí. I love it. Honestly, I love it. Look, I don't have to play a video anymore, and I don't want to promise, but I will try all my possible best not to play your video anymore. Ìyẹn ò ní kókó má jẹ gba lọ́wọ́ mi o. Ìyẹn ò ní pé kí n má bu ẹ̀ tó bá ṣe kọ́ tó bá wrong. I will call you out each time tó bá ṣe kọ́ tó bá wrong. Tí n bá ní opportunity láti wẹ̀ ọ́, wọ́n sọ fún mi, mo lè review ẹ̀, I will call you out. The same thing tó bá ṣe kọ́ tó dáa, I will give you the credit. But your video relevant, and I just want to prove it to you pé I don't have to play your video. I can stage a show for hours, for 10 hours or more, without even mentioning your name, talk less of playing your game, talk less of playing your show. Mi ò ń ṣerú ẹ̀, and I will never be. This is DKY Olúọmọ Kọ́láwọlé. I will never bow down for you, Tókunbọ̀ Esther ọmọ Abọ́dẹ̀rìn ọmọ Fóyèkẹ́. I will not. But I can only give you respect as another person. But if you count me as one of those people that will say, "Mommy, come about his slave there," fuck you, fuck you, and fuck you, and fuck you. Tokunbo, go to hell. Do re mi, only do your fucking ass in your anus, okay? I don't give a fuck. Keep that monetization. To hell with you and that monetization. Kò ní ó ní kúre. O kò fẹ́ kí inú bí mi kì í sọ̀rọ̀ sí ẹni. I don't. Tí ó bá wù mí kí n sọ̀rọ̀ sí ẹ, kí n ní sọ̀rọ̀ sí ẹ, but don't push me. You know what? Fuck you. Máa fi ẹlẹ̀ pẹ̀lẹ́ wèrè ẹ kó bá ṣe wèrè ẹ kiri, bọ́ ṣe wèrè kó jẹ́ kí èmi rí ẹ. I will come and give you the response that you deserve. But for me to kiss your ass, you know what? If you want me to do Doremi Fasolati fún ẹ the way you want me to do it, mo challenge ẹ last week. The property I have, àwọn òwe property, mọ́tò mi, everything.
Mo gbọ́ sórí Facebook, mo show wọn, mo show ẹ live directly. Mi sọ pé ṣé wọ́n ti rí. Mo show ẹ, anybody can crop it and everybody can see it. Tókunbọ̀, property, ìwé mọ́tò ẹ̀, I didn't ask for too much. Ìwé mọ́tò tó wò rà, bẹ́ẹ̀sì tó sọ pé òun pe tí ẹ rọ̀bà tó ní rà, ìwé ẹ̀ gbé wá síta. Tó bá lè gbé, tó bá lè show ìwé mọ́tò tó rà fún ẹ, ìwé mọ́tò tó rà yẹn, Mercedes yẹn tó claim kó ra yẹn, tó bá lè fi hàn wá, tó bá lè fi ìwé yẹn hàn wá, Tókunbọ̀, máa wá ṣe dòrè mi fásọlátì fún ẹ. I swear to God, Tókunbọ̀, tó bá lè fi ìwé mọ́tò yẹn tí ó ń pè ní tí ẹ rọ̀bà tí wọ́n sọ pé ó rà láti pé ṣe ló lease ẹ̀ àbọ̀ ń pay loan lórí ẹ̀, tó bá lè fi ìwé mọ́tò yẹn, original title ẹ̀ àbí whatever tẹ́yìn pè nílùú yín, fi ìwé yẹn wọ̀n wá. Má sọ pé ṣàtìrí o. Tókunbọ̀, farabalẹ̀ kó gbé sílẹ̀ kó jẹ́ ká wò. Tó mọ̀ pé mi farabalẹ̀, mo ṣe tèmi last week, mo lè mọ̀ kó rí every detail tí mo fi wọ̀nyí with my name, address, everything. Tókunbọ̀, mi ò béèrè too much lọ́wọ́ ẹ̀. Ìwọ kàn fi ìwé mọ́tò yẹn, ìwé mọ́tò tó bá fi ń bògá àwọn ọmọ lórí burúkú ewé yẹn àtàwọn wèrè tó ń believe ẹ̀, ìwé mọ́tò yẹn jọ. Tókunbọ̀, mo bẹ́ẹ̀ ni, èmi tún bẹ́ẹ̀ ni báyìí. Ṣé pé mo ṣàkọ, mo tún bẹ́ẹ̀ kọ́ra fi ìwé. Ṣé bí property ẹ̀ ní, ṣé bí wọ́n ló ní àṣà lè wá gbà lọ́wọ́ ẹ̀, á lè wá jí lọ́wọ́ ẹ̀. Kò fi ìwé yẹn wọ̀n wá. Tó bá ti fi ìwé yẹn wọ̀n wá, Tókunbọ̀, I swear to Almighty God, mo fi ìyá mi tó wà nínú sàárè àti bàbá mi tó wà nínú sàárè, mo fi ṣẹlẹ́rìí, máa wá kọ ní dòre, máa kọ dòre mí fásọlátì, máa wá balẹ̀ kọ́ fún ẹ ní dáadáa so that people will not know I'm not, people will understand that I am not disabled. Mo challenge ẹni to you, I am disabled, right? Mi ò bẹ challenge, mi ò bẹ argue ẹ. Mo Tókunbọ̀, fi ìwé mọ́tò ẹ̀ wọ̀n wá. Mo fẹ́ rí full page ìwé mọ́tò ẹ̀. Tó bá ti lè fi ìwé mọ́tò ẹ̀, tó bá ti lè fi wọ̀n wá, of course, máa wá ṣe dòrè mi fásọlátì fún ẹ. Ṣé mo pé mi kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ, o refuse láti ṣe. Wọ́n á sọ pé kí mi wá ṣe kí ni, kí wá kiss ass ẹ torí pé o gba monetization, o gba monetization ni. Tókunbọ̀, go to hell, go to hell. Ọmọ olùṣe tí iná tọwọ́ ni mí, èmi rìn towótowó ni. Tó bá ń gbọ́ iná ò tó ń wó, ó mọ̀ tó mọ̀ iná tó ń wó ni. Tí ó mọ̀ tó mọ̀ iná tó ń wó. Tókunbọ̀, good night. Hello, Bobby J, ó dàbọ̀. Favour ṣé kí ni Fiakon week, how are you? Àti Adérẹ̀mí Ọmọwùnmí Abọ́sọ̀dé àtẹ̀yìn sálẹ̀wọ̀ ṣàtọ́nù tó kù, ó dára. Ọlọ́run olórin ní gbogbo máa sùn. I'm still on the road. I'm heading to Utah, one Las Vegas. You see, this is where I make my money. Tókunbọ̀, pẹ̀lẹ́ tiẹ̀ o, pẹ̀lẹ́ tiẹ̀, ó dàbọ̀. Mo bọ̀ sálẹ́lẹ̀. Okay, I thought it was somebody like me. Tára àwọn kan tó gbórí wọlé mi báyìí. Ọmọ Olúyọ̀lé ò tí sùn ní, ṣó ń ṣe night ni? Good night, guys. I love you guys. Thank you for your support. Bye. Yes, I'm heading on back on the road. Ó dàárọ̀. Mo kàn ní kí wá fún Tòkunbọ̀ kó lè mọ̀ pé mo ti wo gbogbo fídíò tán, ó jẹ́ kí n gbádùn lẹ́kùn pàtí mo ṣe analysis ẹ̀, but mo ti wo fídíò tán, mo ti gbọ́ gbogbo tó sọ. So I only come back to just reply to what you said, okay? Tó bá ti lè fi certificate mọ́tò ẹ̀, particular ṣé particular lẹ́yìn pé whatever, original title or whatever, ìwé mọ́tò ẹ̀ ìyẹn, Mercedes Benz tó sọ pé òun lò tó ń pè tí ẹ rọ̀bà, kò fi ìwé ẹ̀wọ̀n wá. Tó kò mọ̀ pé kó difficult náà, ó ní lọ́wọ́ náà, ebi mọ́tò ẹ̀ ni. Kò fi ìwé yẹn wọ̀n wá. Tó bá ti fi wọ̀n wá, Tókunbọ̀, I swear with Almighty God, I will do it for you. Do re mi fa sol. I will ma take your time with me and I will sing it for you. You will be proud of me, Tokunbo. I know you always want to be proud of me. You always want to be proud of me. And I will do it. Just do it. You request because mo request ò lè now. Ah, ah, mo lo tí a rọba, mo lo tí a rọba. Kí ló pọ̀ ní tí a rọba? Fi ìwé tí a rọba wọ̀n wá now. Abẹ́kẹ́, fi ìwé tí a rọba wọ̀n wá. O Facebook ti sanwó. Facebook ti sanwó. Èmi sọ̀rọ̀ pé wọ́n ní sanwó nígbà tó ti gbé péjì mi lọ. O Facebook ti sanwó o. Èmi rò pé wọ́n ní sanwó ni. Tó ti rí? Kí ló rí bí báyìí? Receipt, direct deposit, tó ti rí?
Mi fẹ́ gbogbo ẹ̀. Ṣó ti rí 12:39 a.m.? Mo ṣẹ̀rí láìpẹ́, about one hour ago. Facebook ti sanwó o. Àbúfẹ́ kì í ṣe fún ẹni kó lè confirm ẹ̀. Mi fẹ́ kó wo tó ń sọ fún mi ni bó. Ṣó ti rí Facebook? Ṣó ti pé Facebook nìyẹn? Yóò ti rórúkọ mi. Ṣorí bí tó ń sọ sí, ṣorí pé account company mi náà sọ sí, ṣorí pé account company mi náà sọ sí, ṣó ti DKY, ṣorí pé account company mi náà sọ sí, ṣó ti rí pé Facebook, from Facebook, ṣó ti rí? Mi fẹ́ kó bóyá tí Facebook sọ fún mi ni wọ́n ti sanwó o, àbí nke tó bá dá tẹ̀ today, èní ni o. Ṣó ti rí time yẹn? 12:39 a.m. Mo ṣẹ̀ rí ni o, direct deposit. Ṣó rú ẹ lójú ni? Nke tó bá lọ rò pé àwọn tó bá lọ fẹ́ bá fi pé bí old payment ni, ṣó ti rí? Wo date, October 24 at 12. Ṣó ti rí orúkọ mi náà ni K Adenuga at DKY Logistics? Ṣó ti rí? Wọ́n ti sọ, Facebook ti sanwó o. Kí wọ́n tó fi wọ́n lẹ́ẹ̀kan sí mi ìfẹ́ kó ṣó ní pé èmi ò ní fake, èmi máa fi wọ́n tó máa rí ni. Mi ò fẹ́ kó rí èyí tó sọ ni, má worry, jó síbẹ̀ yẹn. Mi ò fẹ́ kó rí. Ṣó ti rí? Ṣó ti orúkọ Facebook bẹ́ẹ̀? 5K ló ń wò yẹn. Ah, bó ṣe mo ti jábọ́, mo ti jábọ́, má worry. Anyway.